Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ ńlẹ̀ yìí o. Mo kí gbogbo ọmọ Yorùbá tó ń gbédè mi lálẹ́ yìí o. Mo sì kí ẹni tí kìí ṣe Yorùbá tọ́lọ́run ní kó gbọ́ èdè Yorùbá tó ń gbọ́ ohùn mi lálẹ́ yìí. Ẹni tó gbédè mi, ẹni tó gbóhùn mi, ẹni tó gbọ́rọ̀ mi, gbogbo yín mo kí o. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ẹni tí ó bá rí nǹkan fìdílé, tí ó sì lè ríbi fìdílé nǹkan, ẹni kó rọra wá ògiri kan kó rọra fẹ̀yìntì, kó sọ ní kámú, kó panudé ní jẹ́ bẹ́ẹ̀, kó yé rojọ́ mọ́. Kẹ fẹnu mẹ́nu, kẹ fètè mẹ́tẹ̀ ìyá mi létí ìtọ̀tún yẹn fi tò sílẹ̀. Orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ìwà polówó ọjà fún ọ, mo wá kọ́ yín lẹ́kọ̀ọ́ ni. Má torí pé báyá torí ohun tí mo wí, òun ni mo ní kó sáré máa bọ̀ wá dọ̀ mí tàbí kó máa pa aago mi rárá. Àǹfààní tí ń bẹ lára ewé yìí lèmi fẹ́ kọ́ wa. Ìmọ̀tẹ́lómi o. Ẹ gbójú ayọ̀ sókè kẹ́ wo àwọn ewé méjèèjì yìí. Ẹ rí i pé làpálàpá làwọn bàbá wa pe tọ̀tún, làpálàpá náà wọ́n sì pètò sí. Abẹ́ẹ̀kọ́, wọ́n á ní ọ̀kan làpálàpá pupa, ọ̀kan làpálàpá funfun. Ẹ rí i pé tá a bá wo tapá ọ̀tún mi yìí, làpálàpá pupa ni. Tá a bá wo tapá òsì, làpálàpá funfun ni. Ìwé náà dáa púpọ̀. Àṣírí pamọ́ síbẹ̀. Orúkọ tí jẹ́ pọ̀ o. Bàbá mi ó fewé yìí dà mí láàmú láyé yìí. Tí àwọn oníṣègùn ẹgbẹ́ wọn bá wá dọ̀ wá, tí wọ́n bá wálé wa, tí wọ́n bá ń ṣàlàyé iṣẹ́ yìí fún wọn, wọ́n wàá dà á pè, wọ́n á máa pè é ní ewé afódegbòde. Ewé wo ni? Wọ́n wá lọ ọ̀dọ̀ àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọdẹ, torí wọ́n tó bá fẹ́ kọ́ ewé tó sì mọ òògùn tààrà lọ́dọ̀ ọdẹ. Àwọn ọdẹ ọ̀ọ́kà á máa kọ́ òògùn lọ́tọ̀, èèyàn máa kọ́ ewé lọ́tọ̀ ni. Bá a ṣe ja wọn tún kọ́ bá a ṣe ja. Ẹ̀yin tẹ́ ń kọ́ gbóògùn, òun ni mò ń ṣàlàyé fún yín yẹn o. À á máa farabalẹ̀ kọ́ ewé, ó kọ́ ewé lọ́tọ̀, ó sì kọ́ òògùn lọ́tọ̀. Kì í ṣe pé kí wọ́n kàn gbéwèé kan fún wọn kí wọ́n máa sọ pé a ò gun pọ̀, a ò jó pọ̀, a ò lọ́ pọ̀, a ò dà á pọ̀, a ò wí sí, a ò fọ́ sí. Irọ́ òògùn kọ́ yẹn. Nǹkan tí wọ́n já lójú rẹ̀, tí wọ́n gún lójú rẹ̀, tí wọ́n lọ̀ lójú rẹ̀, tí wọ́n ní ṣe báyìí, ṣe báyìí, òògùn nù. Àtọ̀ sáwọn á máa lọ gọ́gún òògùn, á máa sáré káàkiri, á máa pé ewé ìbọn tí wọ́n irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ewé làpálàpá. Ibi tí làpálàpá bá lalẹ̀ wù sí, ẹ̀rí pé ibi tí wọ́n bá gbìn sí, ìkọjá ibi tí wọ́n bá gbìn sí. Abẹ́ ìmọ̀ bẹ́ẹ̀ ni. Bí làpálàpá bá ti balẹ̀, yóò máa pọ̀ sí, yóò máa pọ̀ sí, yóò máa pọ̀ sí, yóò máa pọ̀ sí. Àwọn àgbàlagbà á máa fi ewé yìí, wọ́n á máa fi dá àrà tọ́pọ̀. Wọ́n á fi ṣọṣẹ, wọ́n á fi ṣe tùràrí, wọ́n á lè gbò díẹ̀, oje ara rẹ̀ tó wà níbi ewé rẹ̀ wọ́n á lò ó. Ṣẹ̀rí tá a bá ní ká wọnú làpálàpá yìí, Olódùmarè o, àárín oṣù 2 a sì ń sọ̀rọ̀ lórí ẹ̀ torí pé Ọlọ́run kẹ́ àwọn èèyàn ní ọgbọ́n àti òye tó pọ̀. Ohun tó wà lọ́wọ́ eléyìí ọ̀pọ̀pọ̀ mọ́ eléyìí lórí làpálàpá. Ewé yìí àáfi pẹ̀rọ̀ sára, àáfi pẹ̀rọ̀. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ̀ máa sọ pé àájò kì í jẹ́ lára yín, tàbí tó o bá ṣàkíyèsí pé Bó ṣe ń wà lẹ́nujọ́ mẹ́ta yìí kò tẹ́ Ọlọ́run, kò dáa tó. Àbí pé àsìkò tó tọ́ wà àlákàlà pọ̀, àbí o rí i pé àwọn èèyàn kan fìdán rẹ tá a fi tètè yọrọ ẹni kúrò nínú ewu, ó yẹ máa bá ń kà lọ. Àkọ́kọ́ ń bi ìwòsàn ara ní kọ́kọ́ sọ bẹ́ńgá. Ṣé rí ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ máa pariwo pé inú máa kan yín, báyẹ̀ wà ní nǹkan oṣù lọ́wọ́ àbí nǹkan oṣù yín dúdú àbí ń yọ̀, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Ṣé rí ewé làpálàpá pupa yìí? Kódà bó wù yẹn lè já méjèèjì papọ̀. Èyí ẹ bá rí ń bẹ̀, ẹ kàn já kẹ gbó, ẹ fi yọ̀ sí, ẹ máa mú inú yẹn ó sì túká. Ẹ sọ pé ó de ní o, tó máa jẹ́ ń gbé ọ débẹ̀ tó máa gbọ́. Eléyìí ẹ̀sọ́ ògùn inú gọ́gbù o. Tẹ bá ṣàkíyèsí pé èèyàn ń jẹun lójú oorun jù, tàbí tẹ rí i pé á èèyàn gan fura ẹ pé òun ti jẹ nǹkan, bóyá olóòde ni àbí wọ́n gbóúnjẹ kan fún o, ti ṣàkíyèsí pé o jẹ nǹkan, ọ̀ya má dàrẹ́ ẹ láàmú o, sì má pariwo. Ìyálòde gbani lágbàtàn ni, ìyálòde kì í fọmọ rẹ̀ lẹ́kìí ọ̀jẹ́. Ẹja ewé méjèèjì yìí pọ̀, èyí yòówù ẹ bá rí mẹ́ ẹja ẹ gbó, ẹ ti gbó. Kéde pé kóògùn o, kéde pé kéwé ọ̀pọ̀ àbí kéèlù ọ̀pọ̀ nípa oògùn jẹ́. Gbogbo àwọn táwọn bàbá wa máa dánwò rèé. Ewé yìí lásán wọ́n ti fi lu àwọn èèyàn ní jìbìtì lọ́kànrin, ń sọ òjé tí wọ́n fi jẹ wọ́n láàrin ń sọ fún yín. Ṣẹ́rí tí a bá mú ewé yìí, ẹ wà ẹ gbó, ẹ gbádùn mi. Ṣé ẹ ti gbó lásìkò ìgbà tó rí pé ọjẹ nǹkan, ọyẹ bu oyin sí, ẹ jẹ́ kó yin ó mú dáadáa, oyin yẹn jẹ́ kó mú dáadáa, ọyẹ rò, ẹ rò, ẹ gbìyànjú kẹ́ wá omi gbígbóná, omi tó lọ́wọ́ọ́rọ́, kódà àáfomi gbígbóná gbó, ẹ kó lè tètè yá dáadáa, àáfomi gbígbóná gbó, á wàá fẹ, ẹ wàá tu oyin sí dáadáa, ẹnikẹ́ni yóò mú. Ó di tó ẹ pẹ̀lẹ́ sí nǹkan kan lára rẹ. Kódà ìwọ tó bá rí pé ọ máa jẹun ojú oorun jù, gbìyànjú kó gbó ewé yìí kalẹ̀ o, kó wá foyin, kó foyin dùn dáadáa. Ìwọ kàn sá máa yọ ọmú tí ẹni ọtán sẹnu ẹ. Wọn bá ní oògùn wo ló ń lò, wọ́n sàṣẹnu ẹ kọ́ ń kọ ní agbára Ọlọ́run ni. Ṣé bàbá rẹ ló léwé ni? Ẹbá Ọlọ́run lónìí. Jẹ̀ǹgbì ọ̀dẹ́bẹ̀ tó máa gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ máa pariwo pé bóyá sórí gbogbo ohun tó bá ti ní í ṣe pẹ̀lú inú, bóyá èèyàn ń jẹun ni, ojú oorun ni, àbí èèyàn rí i pé ayé ń fúnni ní nǹkan jẹ ni. Olódùmarè o. Àwọn bàbá wa tún ní májẹ̀mú kan tí wọ́n tún fi lò ó. Tó bá ń jẹun ojú oorun àbí o ní àrùn pé ọ́sà lọ́wọ́ ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì, ẹgbà oje yìí, oje ara làpálàpá funfun, ẹgbà síbi kan, ọ máa wá fi ọ̀gẹ̀dẹ̀ kàn máa jẹ. Ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n ni máa fi kàn máa jẹ, máa fi kàn máa jẹ. Ńgbà bẹ́ẹ̀ lò bẹ́ẹ̀ láàrin ọ̀sẹ̀ 2, èmi kò dúpẹ́ fún Ọlọ́run ló dúpẹ́ fún sọpọ́dé ní. Tọba tún wá mú oje yìí, gbìyànjú kó wá obì funfun àtobì pupa. Tọba ti mú oje yìí, oje ti pupa ọ̀kan sẹ́gbẹ̀ẹ́ kan, oje ti funfun ọ̀kan sẹ́gbẹ̀ẹ́ kan. Ó fi obì funfun ó fi jẹ ti funfun, ó fi obì pupa ó fi jẹ ti pupa, ẹ̀là kọ̀ọ̀kan ni kó mú mi tọ́. Àwọn àṣírí ńlá yóò máa tú. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run dá nǹkan sáyé. Àwọn àṣírí ńlá yóò máa tú. Ìdè ebú tó ti wà lára rẹ gan yóò bẹ̀rẹ̀ sí ní máa já. Àṣírí ni. Bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà wọn yẹn sábà fi rú àwọn nǹkan wọ̀nyí lẹ̀. Ẹ gbádùn mi ni.
Torí tó bá jẹ́ ewé làpálàpá funfun yìí lásán kan ọkàn mú. Àwọn èèyàn tó fi àrà pọ̀ ń bẹ níbi Ọlọ́run ní sórí àrà tí ń bẹ lára ewé yìí kìí ṣe kékeré. Ọkàn lè ra ọkàn ra ké funfun. O ti mú ewé yìí, o ti lọ ọyá dà á sínú ké funfun, ọbomi sí, kẹ́yìn sí, ẹ̀yìn adìẹ, ìbáàjẹ́ Gíríkì, ìbáàjẹ́ tiwantiwa, sèé jẹ́ olè láyé adìẹ mẹ́ta, olè ló mẹ́rin, sèé jẹ́ kó ṣàdúrà sí, àṣírí rẹ̀ ó sì máa bo ike yẹn, ò gbọ́dọ̀ jóná. Wọ́n ti fi gba àìmọye mílíọ̀nù lọ́wọ́ ẹlòmíì nítorí pé wọ́n ti fi kése nǹkan kò jóná. Ṣé ìyàwó ajẹ́ tuntun ni? Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Sọ́jẹ́ tuntun ni, máa bọ̀ wá jẹun gbé ọ débẹ̀. Ó rí èso rẹ̀ yìí, gbìyànjú kó wá èso ti pupa, èso ti funfun, odidi atare kan kún pẹ̀lú èpo ọ̀bọ̀ ẹjọ́. Bó ṣe gbó yẹn, gbìyànjú kó rí pòǹdì mọ́ báàgì rẹ káàkiri gbogbo ibi tó bá ti lọ, tó bá ti rí pé àwọn jàǹdùkú yẹn rọra ta díẹ̀ sọ́wọ́, kó dà á jẹ, kó fún mi lò ó. Tó bá jẹ́ pé ibi tó lọ yẹn àwọn abàmì èèyàn, àwọn ẹni ibú pọ̀ ńbẹ, ó rí i pé wọ́n ṣàwọ̀ sọ́tọ̀ ni. Wọ́n ṣe kí ni mo pè é? Wọ́n ṣàwọ̀ sọ́tọ̀, ẹni bí tó ní lè fọwọ́ kàn tó fi kó ńbẹ. Lórí ọ̀rọ̀ onílàpálàpàdé, àṣẹ bẹ̀rẹ̀ ni o. Ẹ mọ̀ kó wọ́n sọ fún wa bá àti fi pẹ̀rọ̀ ẹ̀ ó di part 2. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀? +2348032983298, +234 080. Ẹ a gbọ́dọ̀ fi kóòdù sí, tá a bá fi kóòdù sí kódà +2348032983298, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá ti pè é tí ò lọ nù sí Nàìjíríà, bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, nọ́mbà orílẹ̀-èdè Benin ní +22954651928. Ẹ gbọ́ dáadáa, +22954651928. Ẹ mú ọ́dọ̀, ẹ tilẹ̀kùn mọ́. Ìtumọ̀ ẹ tilẹ̀kùn mọ́ ni pé méjì ọ̀sọ̀nù ní jẹ́ bẹ́ẹ̀, yọ yẹ wá kò ní yẹ ẹ lẹ́. Ẹ pàdé mi ní part 2. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.
Ẹ̀yin abiyamọ